Allahumma salli ala Muhammad wa sallim. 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 Bismillah, kul huwa Allahu mẹ́ta mẹ́ta. Bismillah rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad. Bismillah rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad. Bismillah rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad.
الفاتحة.
Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Sallu ala nabiyil karim.
Bismillah.
Ọ̀yà mi ni alákínàkùn. Bismillah. Wà fi àánú ìdúkùn. Wà mí ní àánú ìdúkùn.
Ẹ mọ tábù. Tó bá bẹ́ sí báyìí.
Tààràtà
Ọmọ gẹ̀ẹ́tì ilé ìlú máa fi kọ́ba. Ẹ ó ti yé mi.
Mi ní alákínàkùn.
Ṣé
Adáwa láti inú yẹ̀pẹ̀. Mi ní alákínàkùn. Inú yẹ̀pẹ̀ láti wá.
Ẹnìkan máa wẹ̀lé mẹ́ o. Àbá ló máa fèsì. Sábàsì sábàsì ibẹ̀ ni orí bọ̀ wá. Ẹyí padà.
Mílíà alákínàkùn wọ́n fi yá nù ìdùnkún wọ́n mi ní àánú rí Tààràjà
Ó sọ fún òun rí láìfò. We are live, we are live back.
Mílíà alákínàkùn adáwa láti inú yẹ̀pẹ̀.
Check the network, check the network.
Yẹ̀pẹ̀ ni wọ́n fi dá wa nígbà tí wọ́n fẹ́ dá wa.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Wọ́n dá wa, wọ́n jẹ́ kó wà wípé wọ́n máa dá wa padà sínú yẹ̀pẹ̀.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ẹ jẹ́ ká sọ pé la ilaha illallah, la ilaha, ẹ jẹ́ ká jọ máa wí.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
What website?
Ẹgbẹ́ ọ̀tún.
Facebook, the same link.
Ọ̀tún ló máa fi lélẹ̀.
Ọ̀tún. Rọra ibi orí yẹn máa heavy.
Ẹ jẹ́ ká fara ti kíní yẹn dáadáa, kọ́ lè rí ọ̀tún yẹn dáadáa. Ó ti wà ní dídẹ̀ wọn so, wọn so.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sún ọmọ bí ẹwọ́ ọ̀tún ni.
Àbí wọ́n so
Òun náà ló ṣe.
Ọ̀tún náà ló wà. Owó ọ̀tún ló wà.
Wọ́n ti rí, wọ́n ti rí.
Owó ọ̀tún ló wà.
Ẹ ṣùgbọ́n ẹ jẹ́ kán túbọ̀ gbé wọn nà.
Ẹ máa tún ṣé bíléèdì wà lọ́dọ̀?
Wọ́n fi bíléèdì ṣe.
Ẹgbẹ́ yẹn ní kẹ́ ẹ ti rọra gbé wọn.
Ṣe rí pé ẹ gbé wọn, ṣe rí pé wọn ò dẹ̀gbẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà ti rí pé wọn ò dẹ̀gbẹ́.
Ẹ tún ẹ yí díẹ̀.
Wọn ò dẹ̀gbẹ́.
Ó kù díẹ̀.
Ó ti wà.
Nítorí pákó yìí máa wọlé sá.
Èmi rò pé kèyí ló máa wọlé sí.
Kápẹ́ ló máa wà báyìí.
Àti
Àti kọ́ báyìí. Kápẹ́ ló máa kọ́ báyìí.
Tẹ bá gbé sílẹ̀ bẹ́ẹ̀, ó máa dúró lé wọn lórí. So space yẹn ti wà bẹ́ẹ̀, so máa ní láti move ẹ̀ díẹ̀ bá kí pákó yẹn lè dúró.
Ok, ẹ jọ̀ọ́, ẹ mú fún wọn síwájú díẹ̀. Ẹgbẹ́ yẹn là ń fẹ́ kó fi lélẹ̀.
Ẹgbẹ́ ṣá, ẹgbẹ́ ọ̀tún.
Nítorí kékeré yẹn lẹ́yìn lè wọlé.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó yẹ kí wọ́n fọ́ pákó yẹn lẹ́gbẹ̀ẹ́ kan ni.
Ó yẹ kó fọ́ ni.
Ká ti fi ẹgbẹ́ kan yẹn ká ti fi sí.
Àwa la máa gbé.
Òkè ló máa wà.
Àwa la máa gbé kí yẹn sọ́ọ̀tún, la máa gbé sósì. Àfi tiwájú sí, àfi tẹ̀yìn sí. Àwa kó gbé pákó yẹn lé lórí, àwa pé wé lé wọn lórí.
A gbọ́dọ̀ bí sí pákó yẹn.
Ẹ bó ṣe wà náà nìyẹn.
Yóò kò sí àmà ni.
Ṣé wọ́n máa sì dé wọn
Bó ṣe wá sí dé wọn wọlé bó ṣe wà.
Wọ́n náà máa ń sì dé wọn.
Na so e go be now. Wọ́n máa sì dé wọn bẹ́ẹ̀.
Wọ́n náà máa sì dé
Ó gbọ́dọ̀ fẹ̀gbẹ́ lélẹ̀, kí ṣe kó máa sùn báyìí o.
Ó máa fẹ̀gbẹ́ lélẹ̀.
Bọ́dẹ̀ mi sọ gbọ́ngàn nìyẹn o.
Ẹ yọ.
Right.
Ẹgbẹ́ wọn ti wọ́n ti wà ní
Right ni ó ti wà ní right báyìí, bọ̀ tó wá ní kó fẹ̀gbẹ́ lélẹ̀.
Pákó yẹn máa lórí kinní yẹn ni.
Kò tí fẹ̀gbẹ́
Orí bẹ́ẹ̀ ló máa wà.
Space ẹ jọ nítorí ẹ bá wa sún sẹ́yìn.
Okay.
Please, social distance, please. You need to give yourself space, please.
Ọmọ àgbẹ̀gbẹ́ inú kinní yẹn.
Ṣé báwo ló ti yọ yẹn? Ṣé gbẹ́gbẹ́ kan ló ti yọ yẹn? Eléyìí ló ti yọ yìí náà. Ẹ ṣe jẹ́ ká yọ kúrò tán pátápátá.
Wọ́n yẹn máa ń gbé nìyẹn. Wọ́n yẹn máa gbé nìyẹn. Wọ́n yẹn máa gbé sí nìyẹn o. Wọ́n yẹn máa gbé sí nìyẹn. A máa tó máa ti gbé sáṣọ máa tó kíní yẹn sí sà.
Please, we need space, please.
Ẹ kò lè wọ́n máa bọ̀ ń ta. Ẹ̀hẹ́.
Ìwọ náà gbé bí ìwọ náà wọ àárín ẹ̀.
Ẹ máa ní láti lift ẹsẹ̀ wọn yẹn sókè kí bẹ́ẹ̀ yẹn lè wọlé. Ẹ jọ̀ọ́, ẹsẹ̀ ti pọ̀ jù bẹ́ẹ̀ yẹn, kí nìyẹn lè yà at any time. Ẹ bá mi sún sẹ́yìn díẹ̀.
Lórí ibi ìkíní yẹn o.
Ó yá, gbé kíní yẹn sínsìn.
Ẹ gbé orí wọn yẹn, ẹ gbé ẹ lift orí Ẹ lift orí yẹn sókè.
Kíní yẹn gan kò tí ì wá òkè o.
Kíní pé kòtò tó gbẹ́ yẹn ò tí ì.
Kò tí ì ṣe tó.
Kòtò tó gbẹ́ yẹn ò tí ì.
Kò tí ì ṣe tó. Ẹgbẹ́ sókè Apá bí nǹkan ìwé bí tí kíní yẹn wà.
Iyẹ̀pẹ̀ yẹn Ẹ kà amend, ẹ bá mi fún wọn ní ṣọ́bẹ̀.
Ẹ fún iṣẹ́ kan tó fi ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sún sẹ́yìn.
Wàhálà ṣe ni.
Ìjọba máa pè ẹ́, máa pè padà. I'll call you back. Where is the shop?
Wọ́n ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbà ṣọ́ọ̀bù.
Wọ́n wo ẹsẹ̀ ń bẹ̀ yẹn.
Yes, sir. Maki. Maki.
Ẹ jẹ́ ká máa sọ pé la ilaha illallah, la ilaha illallah, la ilaha. Ẹ jẹ́ gbogbo àjọ máa wí. Nítorí ìrìn àjò yìí gbogbo wa ló máa gbogbo wa ló máa padà síbẹ̀. La ilaha illallah, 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 illallah, la ilaha illallah.
Give him the camera. Let him.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Ẹ kú ṣe ẹ gbà bẹ́ẹ̀ yẹn, ó máa wọlé.
Ọ̀yá, ẹ wá fà wọ́n sí ẹ̀yìn díẹ̀.
Ó máa wọlé, orí yẹn máa wọlé. Tó bá ti Gbé bẹ́ẹ̀ fún free, ó máa ṣe.
Is there a recording camera?
Ẹ̀yìn báyìí ẹ máa yí lẹ́yìn báyìí ni ẹ lè gbé bẹ́ẹ̀.
Tí pákó yẹn bá ti wọlé, wọ́n máa fi ẹ̀yìn ẹ̀ tì. Wọ́n á fẹ̀yìn wọn tì.
Wọ́n fẹ́ kó wọlé díẹ̀.
Wọ́n fẹ́ kó wọlé díẹ̀ sí.
Ó yá, ó yá, drop it down.
Àwọn tó wà ń bẹ̀ o.
Ìṣó wà ń bẹ̀ o.
Ó yẹ ẹfẹ̀ yín wọn tì bẹ́ẹ̀. Ẹfẹ̀ yín wọn yẹn tì bẹ́ẹ̀.
Ẹ tú àwọn okùn tí wọ́n fi so wọ́n sà lẹ́yìn ìsàlẹ̀ yẹn, tú okùn yẹn. Okùn sísọ ní owó ìníbi ẹsẹ̀ yẹn tú. Ìyẹn kọ́, ẹ káṣọ sókè. Ẹ ó yá, ẹ tú.
Because we are trying to arrange first.
Ẹ máa tú.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sún sẹ́yìn, ẹ jọ̀ọ́.
Ṣé wọ́n sọ tòkè yẹn náà? Ṣé wọ́n sọ tòkè?
Wọ́n ti tú.
Gbogbo ẹ̀ lẹ́ máa tú wa.
Wọ́n ti tú tókè. Àbóṣe wà
No, ó sì wà ń bẹ̀, ó sì wà ń bẹ̀.
Owó wọn náà ń tù.
Ẹ tú, ẹ dẹ̀ pátápátá, ẹ fà á yọ, ẹ wá kó sí i. Ẹ̀hẹ́, ẹ ṣeun.
How many people are online?
12.
12.
Yeah.
Wọ́n máa ṣí ṣé ní búrẹ́dì mẹ́ta ó sì máa ṣí ojú ẹ̀.
Kò sí nǹkan tá a lè fi gé ká yọ ká tú sílẹ̀ ni. Ẹ̀jọ̀, ta ló ní nǹkan tá a lè fi gé?
Ṣàkọ́ blade yẹn dà fún mi, blade.
Mr. Gabal.
Sáré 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 sáré.
Mr. Harold, Mr. Cabral, Mr.
Yellow.
Yellow.
Mr. Mohammed.
Mr. Mohammed.
Then ask for Alhaji. Ọ̀ tẹ bá ti ráyè dé kò ní dandan pé kẹ̀kẹ́ tẹ bá ti slack ẹ̀.
Yes. So when they enter, don't worry. When they enter, it's fine. Okay.
Ẹ jẹ́ kí a panupọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká ṣe gbólóhùn la ilaha illallah. Ẹ jẹ́ ká ṣe 11. La ilaha illallah, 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 Muhammadur Rasulullah.
Then Mohammed and Harold. They can come in together. Kí ni ẹ̀ ti slack?
It's okay.
Jẹun it's okay. A máa fi it's okay. A máa fi kọ́ pákó ibẹ̀ ló kókó máa kọ́ bá.
Ọ̀bọ kúrò jẹ́ sáré ìjà bẹ̀rẹ̀. Ṣẹlẹ̀ odò.
Ẹ dúró, ẹ dúró. Iye tó mọ́ mi dùn.
Ọlọ́run á tọ́jú ẹ̀ ń sìn wọn. Ọlọ́run á tọ́jú gbogbo ọmọ yín. Gbogbo yín á sowọ́ pọ̀ o. Kò má sí ìjà, kò má sí wàhálà o. Ọlọ́run á tọ́jú gbogbo yín, gbogbo ọmọ àtọmọ ọmọ. Lágbára Ọlọ́run, gbogbo yín ṣe máa ṣe oríire o. Bàbá yín wà pẹ̀lú yín sìn. Ọlọ́run á jẹ́ kó Ọlọ́run á dúró tì wọ́n. Ọlọ́run á tọ́jú wọn o. Ẹ lọ sún wọn. Ṣé o kẹsẹ̀ o? Ọ̀dọ̀ Ọlọ́run wà o. Thank you.
Ẹ máa kó gilẹ̀.
Lẹ́yìn àdúrà tí màmá wa ṣe, ẹ jẹ́ ká ṣe fátíà lẹ́yìn ẹ̀. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Ẹ máa wọ́wọ́ yín náà sọ yà wọ́n.
Wassalamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.
Yes, that's my number. Send that now. Text. Mommy. Àmín, àmín mà. No, don't know, arrest the kìnìún. Oh yeah, Yaras to the gate. I'm coming because I need to go and bring some people in now, please.
Dájú. Bá ti yẹ kó.
No, I shovel.
Bẹ́ẹ̀ ṣe ní títí làánà ní títí wa tá a gbọ́dọ̀ ṣe. Ayé ní títí yìí. Wọ̀kúrú tuntun làwọn àdúgbà kò papọ̀ ìtawà ń ṣe gangan ní ìjọba bàbá yẹn gangan lójú iṣẹ́. Àmín yálà.
Three times.
Ara, Ara, let your dad do again.
Ó yá, ó lè yà wọ́n bẹ́ẹ̀.
Thank you, thank you. It's okay like that.
Okay, I'll go and bring them in now.
We are going now.
Okay.
Bọ̀dá mi ẹ̀kan ni bọ̀dá mi jẹ́ nìyẹn, ẹ jẹ́ gbé wá. Wọ́n ní.
Yeah,
Má fi gbé tí wọ́n lọ. Àdúrà ló kù báyìí o.
Jímọ̀ tó ń bọ̀. À ń lọ sí ìṣẹ̀lẹ̀.
Ìṣẹ̀lẹ̀ àmọ́ wọ́n ti mọ́.
Ṣẹ́rí tẹ bá sọ pé 12, wọ́n á dé wá wọn.
Wọ́n ẹnìbọ̀dì tó bá ti wọ́n bẹ̀ là á máa bẹ̀rẹ̀. Tó bá ti di 12, á máa start ni.